Tí àwọn òkété Ṣẹpẹtẹrì àǹkó nǹkan tó ń ṣe fún mi, ṣó gbàdúrà ẹ̀? Ta ni nínú yín tí mo ṣẹ̀? Ta ni nínú yín tí mo pàdé rí? Ta ni nínú yín tí mo gbowó lọ́wọ́ ẹ̀ tí mi ò deliver ọjà? Ta ni? All because wọ́n pè wá lábì fún ràìràì, àkó ìfún wa nílẹ̀. All because a kò jẹ́ ọ̀tá ìṣe rere nílẹ̀ káàárọ̀ òjìrè. Ọmọ yìí ń bully mi bọ̀, mo dákẹ́, mi ò sọ kankan. Òun àtàwọn Ṣẹpẹtẹrì, mo ń ṣe business mi. Mo believe pé tó bá yá wọn, wọn á dákẹ́. Ìgbà tó yá, bully so worst débi wípé ẹ̀mí mi nìkan ló kù. Ẹ̀mí tó kù yẹn gan, ọ̀tá mi ti ń rí ikú lọ́ọ̀kan ibi tán bully mi dé. I have no mother, I have no father, I have no family. Mi ò lẹ́gbọ̀n, mi ò lábúrò tí mo lè sọ̀rọ̀ ara mi fún. Àwọn ọmọ yìí máa set èèyàn up, wàá sanwó fún wọn, wàá bẹ̀ wọ́n. Ẹ mọ̀ pé ẹ má gbàgbé pé mi tẹ́ ń bá sọ̀rọ̀, mo ní ẹ̀rí tí mo fi sanwó fún àwọn blackmailers o. Mo dẹ̀ ní ẹ̀rí tó confirm bí gbogbo wọn ṣe ń ṣiṣẹ́ papọ̀. I have so much on them, but ibi tó bá yẹ ká ti gbé jáde, á gbé jáde. Bully yẹn pọ̀ dé bẹ́ẹ̀ gẹ́ débi wípé at a point I needed a man in my life. I needed someone in my life because ọ̀tá mi ti ń rí ikú ní ọ̀kan nígbà yẹn. It was all alone, just me and Arike. Arike stood for me like a mother. What Arike did to me is beyond family. What Arike has done to me, no family has ever done it. I needed a man in my life because if I didn't take that bold step, àwọn ọmọ yìí máa pa mí. Ó ti di ogun pé mo ń lọ Mẹ́kà. Àwọn ọmọ yìí dẹ̀ kọ petition sí Mẹ́kà pé mo ń gbé cocaine bọ̀. Àwọn ọmọ yìí dẹ̀ ti plan ẹni tó máa gbé cocaine yẹn sínú ẹrù mi lórí flight tán rò pé mò ń gbé travel. Àmọ́ Ọlọ́run ọba tó máa yọ mí, ó ní kí n change ticket mi ní 3 days to event to our trip. Mo dé Saudi, wọ́n pull me over. Mi tí ìsọlẹ̀ sí Saudi gan tán ti ń sọ wípé ò ní bọ̀ láyọ̀, ò ní dé láyọ̀, òun ló máa kú sí. Ní mi tí mi ò rí cocaine rí, mi ò mu sìgá rí, mi ò rìnrìn dé òru, mi ò ṣàbùrú rí, mo kàn ń ṣe life mi, mo kàn ń hustle láti jẹun, màá jó, màá ránṣọ, màá ṣe léyìí, màá ṣe tọ̀hún. Àti orí mi tí mo ń sọ̀kalẹ̀, mo ń tan fóònù mi báyìí ni mo ti ń rí pé àwọn máa kú ni o, ń bọ̀ ẹ̀ máa wà, àwọn máa kú ni o, àwọn máa ṣe gbá ni o. Mo ń wò wọ́n níran. Mo dé point of entry, wọ́n pull me over. They searched me for over 6 hours. Wọn ò bá alábùkún nínú bloodstream mi. Máa block ẹ̀ wá ṣe èrè tó ní you hold anybody, you don't ìwọ lórí ma see máa block ìyá ẹ̀ olórí burúkú ara yín. You don't want people to tell their own story, and we will continue to tell our story to expose you guys. Now, wọn ò bá alábùkún, kódà wọn ò bá paracetamol nínú bloodstream mi. Mo dẹ̀ wọnú Mẹ́kà lọ. Gbogbo bí mo ṣe wà ní Mẹ́kà ni wọ́n ń pariwo, àwọn máa kú sọ̀hún ni, àwọn ò ní bọ̀ ni, wọ́n ti mú sọ̀hún. Tí n bá parọ́, kẹ́ ẹ máa já mi. Yes or no? Yes or no? Ẹ̀yin èèyàn, kó tó di pé mo sọ̀rọ̀ rárá, kó tó di pé mo lanu mo sọ̀rọ̀, ibi téèyàn ò bá sí, Ọlọ́run máa wà. Kó tó di pé mo wá ń sọ̀rọ̀, Ṣẹpẹtẹ́rì busy, ó ń bully ọmọ mi, alọ́mọ yẹn ṣe gbá, ó lè lọ́mọ yẹn grant interview bóun kọ́ lòun bí òun. Àwa mọ̀ aburú tí Ṣẹpẹtẹ́rì ń ṣe fún wa, but a lè sọ̀rọ̀, a kàn ń wòran, a dè fa everything lọ́lọ́run lọ́wọ́. Àwa fa everything lọ́lọ́run lọ́wọ́ débi wípé gbogbo nǹkan tá a ṣiṣẹ́ fún, ó dẹ̀ ń tán lọ lójú wa. Gbogbo ohun tí a fi àárọ̀ ọjọ́ ṣiṣẹ́ fún, ó dẹ̀ ń tán lọ lójú wa nígbà tá a dákẹ́. At a point, mo rò pé okay, kí ló ń ṣẹlẹ̀? Mo máa ń wọ DM Gistlover nígbà yẹn, tó bá fẹ́ gbé story mi.
Màá gbé ẹ̀rí, màá gbé fún wọn. Á ní ká sanwó, á sanwó. Tá bá sanwó, kò ní pósù mélòó kan, wọ́n á tún ti gbé story mi wá. Story yẹn ń lọ. Bí mo ṣe dé Nàìjíríà, ó náà gbé fún òun pé mo gbé cocaine. Ta ló ní mo gbé cocaine? Òun àti pa ọmọ kan tí mo kọ̀ he létí títì tí mo ràn lọ́wọ́. Mi ò mọ̀ pé set up ní gbogbo àwọn people yìí. Mi ò mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Ṣẹ̀pẹ̀tẹ̀rì. Tẹ bá mọ tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ti ṣe nínú film industry, tẹ bá mọ tí àwọn ọmọ yìí ti ṣe é, kò sẹ́ni táwọn ọmọ yìí máa kọlù tó máa ní ẹ̀sìn mọ́ náà. Wọn ò lè kọlù ẹ kó di born again, àfi torí burúkú bá mú ẹ lókù. Àwọn ọmọ ilé máa kọlù ẹ, wàá gbàgbé ẹ̀sìn, wàá gbàgbé ẹ̀sìn, wàá embrace èṣù. Èṣù is not Satan. I support that. Èṣù is not Satan. I am telling you this. Wọ́n ń pè mí láti ìlú pé kí n wá ìrìnkúrìn ẹsẹ̀ mi. Ó láwọn tí màmá mi fà mí lé lọ́wọ́ kan tó kú, pé tọ́rọ̀ bá rú mi lójú, kí n tọ̀ wọ́n wá. Mo wò pé, "Ah, kí ni ká ti wá gbọ́? Èmi odidi alájà tí mo ti lọ Mẹ́ka lẹ́ẹ̀méje, etí wo ni ká ti gbọ́?" First oorun tí mo kọ́kọ́ máa sùn ní Mẹ́ka ní 2019, lójú oorun yẹn náà fọwọ́ tọ́ mi pẹ́pẹ́pẹ́. Wọ́n wá ní kí n lọ ṣe nǹkan kan. Àwọn kan tó ní kí n ṣe yẹn kò jọ mọ́ Mẹ́kà tí mo wà. Mo wá wò pé èmi tí mo wà ní Mẹ́kà, kí n wá ṣerú nǹkan báyìí. Mo wá pélé, mo ní mo lálàá báyìí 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 báyìí. Wọ́n ní ogun kan ń bọ̀ o, pé ogun yẹn máa fẹ́ la ẹ̀mí lọ o, pé àmọ́ mi ò ní kú sí, pé kí n ṣọkàn mi gírí, pé kí n mú lẹ́nu. Tòótọ́, ìgbà tí màá dé, ẹni tí mi ò ròkà sí, ẹni tí mi ò robi sí, ẹni tí èmi àti yín rí bí mo ṣe máa ń gbèjà ẹ̀ online, nígbà tí ayé kẹ̀yìn sí, èmi nìkan ni mo dúró. Wọ́n dẹ̀ turn mi against ẹni yẹn, wọ́n dẹ̀ turn against ẹni yẹn lójú gbogbo ayé. Wọ́n wá sọ fún mi, wọ́n tún wá text mi, wọ́n ní pé àwọn fẹ́ lọ pa ẹni yẹn pẹ̀lú ọmọ ẹ̀. Mo bá tún pè, kí ni kí n ṣe? Èmi ò kú mọ nǹkan tó ń pè blackmailer. Òyìnbó ẹ̀ la gbọ́ rí, èmi ò mọ bọ́n ṣe máa ń set èèyàn up. Wọ́n bá ní kí n jáde síta, kí n lọ ṣe ṣóòfẹ́ nìyẹn, kí n sọ báyìí, kí n sọ báyìí, pé tí n bá sọ bẹ́ẹ̀, àwọn èèyàn á pè wá papọ̀, wọ́n á lè parí ìjà fún wa, pé message tán send sí mi pọ́n fẹ́ lọ pa ọmọ yẹn. Èmi ò mọ̀ pé set up ni. Mo bá jáde síta, èmi náà bá lọ sọ̀rọ̀. Next thing tí mo gbọ́ ni pé mo ṣépè fọmọ kókó. Mo tún wá ń bèè lọ́wọ́ ara mi pé, "Ah, ṣé àwọn èèyàn ò rí pé mo love ọmọ yìí ni? Ṣé àwọn èèyàn ò rí wípé mi máa ń gbèjà ọmọ yìí ni?" Mo wá rí àwọn arúgbó, àwọn àgbàlagbà lórí Facebook, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ mi. Ẹlòmíì ti ná aṣọ lọ́wọ́ mi, ẹlòmíì ti tọrọ aṣọ, ẹlòmíì ti tọrọ owó, ẹlòmíì ti tọrọ nǹkan tí mo dẹ̀ fún. Àwọn àgbàlagbà, wọ́n dẹ̀ dìde ogun, wọ́n dẹ̀ ṣe bí ẹni tí ò rí mi rí, wọ́n ṣe bí ẹni tí ò mọ̀ mi rí. Mo wò pé àbí kí n pokùnso ni, àbí kí n para mi ni? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tí ogun yìí ṣe le tó yìí? Ẹ dẹ̀ má gbàgbé pé ní 2019 yẹn ni mo joyè lọ́dọ̀ Àlùfùlání. The same 2019 yẹn, ní around April, May ni mo ṣí ilé aṣóyè àti ilé tí mo jẹ oyè. Ilé tí mo ṣe yẹn, a ṣe pé òun náà fi ń target ẹ̀mí mi. Èmi ò mọ̀. Gbogbo ẹ̀ lé, ogun yẹn lé, ogun yẹn lé, ogun yẹn lé débi pé mo fẹ́ pe Ọlọ́run ní èké. But màá jó, mi ní sọ̀rọ̀, mi mọ ṣé o ṣe, mi mọ live chat tán. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ P&P, wherever you are, thank you so much, my good brother, my God sent. Ńgbà tó gún yẹn lé, issue kan náà wá. Ìgbà yẹn mi àti àwọn AJ team, èmi ò mọ nǹkan tó ń jẹ́ bloggers or fracas or something. Ẹ lọ wò mí, ẹ lè rí pé Lizzy Anjorin tán live chat. Ẹ lè rí anybody tó bá rí mi tí mo tán live chat rí before 2019, even 2019. Tẹ bá rí live chat mi rí, ẹ gbé síta kẹ ní Lizzy onírọ́ ni ẹ. Mi ò mọ̀ tán. Ogun yẹn lé, ogun yẹn lé. Mi ò wá mẹ́ni tí mo fẹ́ dojúkọ, mi ì mẹ́ni tí mo lè bá rojọ́, mi ì mẹ́ni tí mo lè bá sọ̀rọ̀. Mi ì ní ìyá, mi ì ní bàbá, mi ì lẹ́bí, mi ò níyè kan. Wọ́n wá, Àlùfùlání wá pè mí pé Esabod tí ń gbèjà mi.
So I thought I was talking to an elderly woman. I never knew it was all set up. So I opened up to Esabod. Mo màmá, báyìí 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 ló ṣẹlẹ̀ mà. Bóyá kẹ́ pè wá, kẹ́ bá wa parí ìjà. Màmá, báyìí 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 ló ṣẹlẹ̀. Mi ò mọ̀ pé set up ni, mi mọ̀ pé wọ́n fẹ́ máa record mi. Àṣẹ Esabod ń record mi. Àṣẹ Esabod ń monitor. Wọ́n máa béèrè lọ́wọ́ mi ibo ni mo ti ń rajà. Ìyẹn Esabod, ibo ni mo ti ń rajà, ibo ni mo ti ń ṣe gold mi, ibo mo ti ń ṣaago mi. Èyí tó wà l'Amẹ́ríkà náà, òun ní customer fún mi. Mi ò mọ̀ pé ojú agbami ayé ni mo dé. Mi ò mọ̀ pé ojú agbami ayé. Ogun yẹn ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀. At a point, ṣe mọ̀ pé àwọn èèyàn wá hold on to ó ṣépè fọmọ, ó ṣépè fọmọ, gbogbo ṣépè fọmọ yẹn, it was all strategy to kill me, to get rid of me. It was all strategy bó ṣépè fọmọ, because èmi àtẹni yóò ń ṣọ̀tá náà. 3 months ìjọ tẹni mo ṣépè fọmọ, ṣọ̀tá ni wá. 4 months to ìjọ tẹni mo ṣépè fọmọ, ṣọ̀tá ni wá. 2 months ìjọ tẹni mo ṣépè fọmọ, ṣé ọ̀tá ni wá? Question tó yẹ kí Yorùbá béèrè rèé. But mo realize níbi tí mo délé ni wípé tó bá fẹ́ survive láàrin Yorùbá, wàá rìnrìn àjò tó mọ èèyàn rìn, wàá wá agbára kún agbára. Tó bá jóbìnrin ní ẹ, wàá di obìnrin. Tó bá jọkùnrin ní ẹ, wàá di ọkùnrin. Ìjóbìnrin ó kọjá pa à ń lọ church àbí à ń lọ mosque, except tó bá fẹ́ tọrọ jẹ. Mi ò lè sọ tó bá wá láti ìdílé olówó tó o ní àwọn tó ń fund ẹ, but tó bá jẹ́ pé ọmọ kò lénìyàn, ah, wàá wá agbára kún agbára. Ogun yẹn pọ̀ tó jẹ́ pé many times ni mo fẹ́ gbẹ̀mí mi. I want to take my own life, but when I come online, I will smile, I will be dancing. Deep down behind the closed door, I cried. Every night I think of taking my own life. Mo ń bá lọ, mo ń bá lọ. Then ọ̀rọ̀ Mr. Lawal wọlé. Mo ní òkè, jẹ́ kí n settle pẹ̀lú máa yìí. Máa yìí, eléyìí tí wà ń bẹ̀ fún mi tipẹ́, eléyìí ló ń rè mí bọ̀, eléyìí náà dẹ̀ nídìí mi nísìn. Ìyẹn mi ààrẹ pé ààrẹ nídìí mi nísìn, because ààrẹ ṣe dáadáa fún mi gan. Mo de ààrẹ nìkan dẹ̀ ni mo trust, because in process pé mo nídìí èèyàn, mo wá realize pé àwọn ọkùnrin ń gbowó lọ́wọ́ mi. Tí kí lorúkọ ẹ, kí lorúkọ bọ̀dá tó wà lórí Facebook tí mo dárúkọ ń sìn? Kí lorúkọ bọ̀dá tí mo dárúkọ yìí? Kí lorúkọ bọ̀dá yìí tí mo dárúkọ ń sìn sìn? Mo dárúkọ tí mo kí tán sìn sìn. Kí ni mo fẹ́ forúkọ bọ̀dá yìí ṣe o? P&P ní few months kó tó di pé mo wá ṣe ìgbéyàwó pẹ̀lú Aláàjì, mo so need ọkùnrin nínú ayé mi desperately. I need someone tí mo lè confide in. Mo need èèyàn tó jẹ́ pé tán bá pa ọ̀tá mi, ó máa lè jà fún mi. Ṣó ti yé pé tán bá tiẹ̀ máa pa ọ̀tá? Because nǹkan tí àwọn blackmailers yìí tí wọ́n paint fáyé ni pé bóyá ọ̀tá mi kọwọ́ bọ deal, pé bóyá mo ń ṣe deal, bóyá mo ń ṣe cocaine. And that time they wanted to get rid of me, they wanted to kill me, they wanted to kill me and blame it pọ́tà mi ń ṣe deal cocaine, of which mi ò ṣe cocaine, mi ì mú tírí, mi ì rí kankan rí. P&P can witness this. As at February, mo wed ní July. As at February, mo lọ́rẹ̀ẹ́kùnrin kan tí mo rò pé bóyá màá tiẹ̀ settle down. Ó bá ní, ah, mo wá ní kó bá mi ṣe nǹkan kan, mo wá send ₦5 million sí i. Ìgbà tí mo dé ìlú tí mo ń lọ, kò gbé aago. P&P ló wá bá mi ṣẹ́ owó, P&P ló bá mi san owó, P&P ló bá mi san gbogbo bills mi nílùú tí mo lọ yẹn. Ẹni yìí, ẹni tí mo máa ń ṣe dáadáa fún ni, ẹni tí mo máa ń ṣe dáadáa fún ni. But this particular one, he collected ₦5 million from me, and I was on first class. Owó tí mo ra tí mo fi wọ ticket lásán gan ṣọ̀rọ̀ 3.5 million. Ṣe yẹn mo wá débẹ̀ ni ò gbàgbó mi. P&P was there for me. P&P can testify to this. P&P told me, "Alaja, it will be, everything will be well with you." I cried so many times. P&P always be there for me. Tí P&P bá jó ní ṣekúṣe ni, ó yẹ kó lọ opportunity yẹn kó bá mi sùn, ó kó máa gbowó ọwọ́ mi. Ìyẹn P&P. So many things all alone.
Àwa re-strategize. Mo sọ fún PMP, mo ní, "PMP, tí mi ò bá settle down pẹ̀lú ẹnu ọkùnrin, àwọn people yìí máa pa mí o." PMP ní, "I know." PMP ní, "Ta lọkùnrin tẹ trust?" Ní ah, mo wá, ó ní governor kan, governor yẹn wà lọ́rùn mi gan, ẹni yẹn ń contest governor ni. Mo send ẹ̀ s'Esabod gan. PMP wa ní, "Okay, ẹni yìí, ẹ jẹ́ ká tẹ̀sẹ̀, ká ṣe báyìí, ká ṣe báyìí." But mo realize pé ẹni yẹn, bí ká ní pé ó fẹ́ lò mí fún political interest ẹ̀ lọ́kàn mi, báyìí pé ó fẹ́ lò mí fún political interest ẹ̀ lọ́kàn mi, because when the guy is talking, he do talk about material things. "I love the way you dress. I love your jewelry. I love this. Can you imagine? You are very smart. If we get to campaign ground," kini come. Okay, what if I cannot do the campaign for you in nearest future? O ní lè fẹ́ mi mọ́. I told PMP, I said, "PMP, mi ì fẹ́ ọkùnrin tó ẹ pé ó fẹ́ fẹ́ mi because of material things." Then issue of Mr. Lawal came. At that point, Mr. Lawal needed me most in his life. Mo gbé dání, mo gbé dání gan. Mo mọ̀ pé tí n bá fẹ́ Mr. Lawal ní time yẹn, àwọn high profile tó ń ask me out, wọ́n máa mock mi because I have a lot of high profile. But ó ní ọkùnrin lọ́wọ́ tó pọ̀, ó yàtọ̀ sí pé ó fẹ́ settle down pẹ̀lú ọkùnrin tó máa nífẹ̀ẹ́. Ó ní ọkùnrin lọ́wọ́ tó pọ̀ gan, ó yàtọ̀ sí pé ó ní ọkùnrin tó fẹ́ nífẹ̀ẹ́, tó fẹ́ ṣe oore fún ẹ, because you have to be careful. Ẹ má gbàgbé àìmọye owó tọkùnrin ti gbà lọ́wọ́ rú wa yìí, àìmọye. I'm telling you my story. Nígbà tọ́rọ̀ Mr. Lawal ṣẹlẹ̀, mo wò pé báwo mo ṣe fẹ́ present man yìí ní society. Ah, but ẹ̀mí kan tàn mí wá pé this man, ó ti dúró fún ẹ, Lizzy, nígbà tó nílé lẹ́kọ̀ọ́. Máa yìí ló gbalé fún ẹ. Máa yìí mọ̀ ya ẹ. Máa yìí make covenant pẹ̀lú màmá ẹ pé òun máa dúró tì ẹ. Ah, but báwo ni mo fẹ́ ṣe profile máa yìí? Mi ì fẹ́ kí gbogbo àwọn aláyé tó ask me out, mi ì fẹ́ kọ́ mọ̀ ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ́yìí, torí pé profile yẹn máa ridicule profile mi. Èmi tí mò ń talé, gbogbo yín mọ̀ náà, mò ń talẹ̀. Èmi mo wà okay on my own. Mr. Lawal wà okay, but that status, ó jìnnà síra wọn. But I said I'm going to settle down because when I met him then, my status was small to him and he accepted me. Then what and what do I need? I want the man to help me once in a while, to come around and help me. Ṣé you understand? Then issue tí àwọn people yìí fẹ́ pa mí, he will be able, gbogbo bí tí mi ò bá ti lè lọ ṣáájò, he will be able láti máa bá mi rìnrìn àjò, láti ṣáájò, láti ṣàdúrà. Ṣé you understand? Then Gistlover wa chat me up. "Who is this guy? Kiniko kiniko you want to?" Mo ní, "Yes, he has been my long time boyfriend, but more or less like husband and wife, but I don't want to marry him because he's too nice to me, because I don't want to lose him." Ó ní ṣó nílé? Mo ní yes, ó nílé ní Kòròdú, which is true. Mr. Lawal ní ilé tí wọ́n náà ń Kòròdú. Yes, Mr. Lawal náà kọ́lé tí wọ́n nílẹ̀ ní Kòròdú. Onírú mọ́tò olóńlò? Mo ló ń lo Benz, which is true. Mr. Lawal is using Benz, but the status, of course, èmi ti ojú tèmi ti ràn nínú ayé. Ṣó ti yé yín? Then ó ní okay. Gbà tí wedding wá dẹ̀ kọ́lá, mo ní, "Jọ, this man, I don't want his profile to be out there. I don't want his profile to be out." And I paid Gistlover. Má gbé story èmi àti máa yìí, because I want Mr. Lawal to have his normal life, to go around, do his own business. Ó ní business títí ẹ̀, ó ní business títí ẹ̀, ó dẹ̀ ní life títí ẹ̀. Mo dẹ̀ wà wí ẹ̀ dáadáa pé ó ní àwọn ọ̀dà obìnrin nínú life ẹ̀. Bí Gistlover, lẹ́yìn tí Gistlover gba owó tán, Gistlover la story mi mọ́ ni lọ́jọ́ wedding náà. Ogun ló máa pàwọ́ tán ní, "What is your problem?" Gistlover ló kọ́kọ́ unveil ojú Mr. Lawal. Ó unveil ojú Mr. Lawal. Ẹ má gbàgbé pé ààrẹ, mo settle down pẹ̀lú wọn torí àwọn ìrìn àjò kan tí wọ́n máa bá mi rìn, tí mi tiẹ̀ nífẹ̀ẹ́ káwọn èèyàn mọ̀ wípé ọkọ mi ni wọ́n. Then issue of documentations and everything, if I cannot use everything tí mo ní fi assist Mr. Lawal, ọ̀lẹ ìdí mi, ọ̀lẹ ìdí mi.
And at a point, mo rò pé tí n bá lọ fẹ́ ọkùnrin mi, gbogbo eré tí màá ti sá fún mi, ó pasán nìyẹn o, because mo rántí pé ìgbà tí mo fẹ́ kúrò lẹ́kọ̀ọ́, tí mi ò nílé lẹ́kọ̀ọ́, Mr. Lawal ló sọ fún mi pé tí n bá para mi, kí lè rè òun? Ó ní kí n má para mi, kí n dúró, kí n jẹ́yàn, kí n lè sanjọ́ fóun. So èmi dẹ̀ jẹ́dá kan tó wà sensitive. To cut the long story short, Ṣẹpẹtẹrì bá bẹ̀rẹ̀ pẹ̀lú mi, pẹ̀lú àwọn àbúkẹ́ bẹ́gà. Nígbà tí mo kọ́kọ́ wed yẹn, ẹ rí pé everything was cool. Kí lẹ́sàbọ̀dù rí mi tí mo ṣègbéyàwó fún ṣẹmọ̀, Ẹsàbọ̀dù náà ní slot. Gbogbo most of them tí mo bá sọ̀rọ̀ online, gbogbo wọn ló ní slot. Kí n wá fẹ́ ilé, kí n wá fẹ́ tọ̀, but status mi nínú ayé, mi ò kàn lè fẹ́ anyhow man. It's not about money. I have to go for a man that loves me for who I am. I want a man that will marry me not because of my coins. I want a man that will love me. Bí àwọn ọmọ yìí ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú mi nìyẹn o. Bí àwọn ọmọ yìí ṣe pè, ṣe rántí pé ìgbà tẹ́ ń ṣépè fún mi ní 2019, mo sọ gbólóhùn kan fún yín. Mo ní àdàbí tí mo bá mean harm. Mo ní tí mo bá ń ṣe rere, tó bá jẹ́ pé tí mo bá ń ṣe rere níwájú Olúwa, tí gbogbo yín bá wá kóríjọ tẹ́ ń ṣépè fún mi, mo ní rere ló máa jẹ́ tèmi níwájú Ọlọ́run. Ṣé mi sọ bẹ́ẹ̀ fún yín? Because a lot of people are cursing. But ta lélẹ̀? Ẹ má ṣépè fúnra yín jọ. Ẹ má fi red head síwájú àwọn èèyàn mi o. Àwọn ọmọ yìí bẹ̀rẹ̀ sí mi, wọ́n wá lé sí i, wọ́n wá purọ́ ọmọ mi pé mo sanwó fún àwọn pé láti pa colleague mi. Àwọn ọmọ yìí parọ́ mọ́ mi. Àwọn ọmọ yìí ṣe nǹkan tó wù wọ́n. Wọ́n wá bounce sórí Mr. Lawal. Gbogbo ọmọ Yorùbá káàárọ̀ òjíire tán jí ẹni ìkà, wọ́n wá nípa àwọn fẹ́ gbẹ̀san. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín, bó tiẹ̀ ti lè jẹ́ pé mi ò tí ì di speaker. Mo ní wípé ẹ̀ ṣe fà mí lọ́lọ́run lọ́wọ́. Mo ní ohun tẹ́ ẹ̀ mọ̀, Ọlọ́run mọ̀. Tí mo bá mean harm sí ẹni tẹ́ ni mo ṣépè fọmọ ẹ̀, ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́. Ó kù mí, ó kọ lọ́rùn tí n bá mean harm. Àmọ́ tí mi ò bá mean harm, tó bá jẹ́ pé àwọn kan ló paint kínní ibi ká ní pé mo mean harm, mo ní tó bá kù gẹ́gẹ́rẹ́ bí ojú aago kan kúrò láyé, wọ́n á ṣẹ̀sìn. Ṣe rántí? Ṣe rántí? Wọ́n bẹ̀rẹ̀ sí ní bully bàtí Mr. Lawal tí wọ́n wá fẹ́ mi, wọ́n wá bounce lórí máa yẹn. This is èèyàn tó jẹ́ wípé, ah, Yorùbá ẹ burú o. Ó wá jẹ́ pé ó right fún Mr. Lawal láti tọ́ ọmọ tí ò ń ṣọmọ ẹ̀ lọ́wọ́ ẹnu ìṣó, àmọ́ kò right fún Mr. Lawal láti rí àánú gbà lọ́wọ́ obìnrin tó jẹ́ pé fúnra rẹ̀ ló build. Yorùbá ẹ burú gan-an. Yorùbá ẹ burú. Ẹ̀dá tó bá fẹ́ ní ẹ̀mí gígùn, àfi kó mọ nǹkan tó ń ṣe láàrin Yorùbá. Yorùbá burú o. Yorùbá ní definition of òfúnilẹ́dìyẹsìn fi gbòdìdì ẹ̀mí 10 lọ́wọ́ èèyàn. Yorùbá fẹ́ kó o sùn, but Yorùbá ò fẹ́ kó o jí. Yorùbá fẹ́ kó o ṣiṣẹ́, Yorùbá ò fẹ́ kó o lákòjọ. Yorùbá fẹ́ kó o kú tebítebí. The same Yorùbá ló máa kọ́kọ́ gbàdúrà fún ẹ. Tádúrà ẹ bá gbà tán, the same Yorùbá ló máa gbógun tì ẹ́. Mr. Lawal mean well. Tí Mr. Lawal bá fi ọjọ́ kan ṣèbàjẹ́ anybody, irú ẹ̀rù máa máa bá èmi yìí láti settle down pẹ̀lú ẹ̀. But mo rí bí ọkàn ẹ ṣe mọ́ sí gbogbo wa. Mo rí pé this man is the same man tí mo ti mọ̀ látogún ọdún, and I'm willing to render any assistance. I'm willing to do anything for him. I'm willing to go extra mile to put smile sí gbogbo ojú ẹni tó bá súnmọ́ Mr. Lawal. Òkété ó bá turn gbogbo upside down. I told my husband, "Ẹ careful o." Ṣe mọ̀ pọ́kọ́ mi ò mọ nǹkan tó ń jẹ́ blackmailer, pé mi mọ nǹkan tó ń jẹ́ blackmailer. Mo ní wọ́n lè record voice yín o. Ọkọ mi ní pé, "Ah, kí ló kà wọ́n pẹ̀lú yẹn?" Ní tòótọ́ ń tọ̀, àwọn ṣẹpẹtẹrì wọ́n ti connect pẹ̀lẹ́nu ṣo.
Wọ́n ti record ohùn Mr. Lawal. Issue bàbá Ìjẹ̀gbá jáde gẹ́gẹ́ bí aláàánú ọkùnrin. Ó lóun ò justify nǹkan tí Jẹ̀gbá ṣe o. Ó ní tí Jẹ̀gbá bá bá tiẹ̀ lọ sẹ́wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Ó ní nǹkan táwọn colleague ń ṣe yìí, ó ní kò ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ó ní òun ò justify o, tó bá ṣẹ̀ kíjọba rán lẹ́wọ̀n gbére. Èmi náà ní tó bá ṣẹ̀. Mr. Lawal wá gbéra, ó fẹ́ lọ fún Ìjẹ̀gbá lóúnjẹ. Ṣẹpẹtẹ́rì rí i pé Mr. Lawal ó lọ attend sí Ìjẹ̀gbá níbi tí wọ́n tì í mọ́ tí ò tí ì jẹun for days. Ṣe rí time tí wọ́n gbé audio Mr. Lawal jáde kọ́ ló yẹ kán gbé audio yẹn síta. Wọ́n sì ń retí kẹ́mi dé, wọ́n sì fẹ́ kí ẹnu ìṣó máa gba voice note yẹn lọ. Ṣe rí gbogbo ìgbà tí mo travel yẹn, ṣe pé ìgbà tí mo bímọ, wọ́n believe pé avenue ní time yẹn fún Mr. Lawal láti rí ẹnu ìṣó. Ẹ má rẹ̀ pé ẹnu ìṣó ti kọ́kọ́ ṣaburú fún Mr. Lawal bá ṣe ṣe wedding tán. Ó pẹ̀lú nǹkan tí màá yẹn ṣe sá pé, ah, ọmọ yìí pẹ̀lú mo fẹ́ ràn lọ́wọ́ tó ẹ̀wẹ́ yín ṣe ó ti yẹn. So ó yẹ kẹ́nu ìṣó sì máa record Mr. Lawal lọ. Unfortunately, tẹ́ bá notice nígbà tí òkété pé màmá ìyẹn first wife ààrẹ tó màmá ẹni à irọ́ o, ọkọ àwọn ń sanwó oúnjẹ o, ó ń sanwó ilé, ó ti ń ṣe dáadáa, ṣe rántí? Mo dẹ̀ sọ fún gbogbo yín pé ibi téèyàn ò sí, Ọlọ́run wà. This is social media. There are so many things tó ń ṣẹlẹ̀ behind the closed door. Ẹ má jẹ́ káwọn èèyàn máa paint nǹkan fún yín pé kò dáa. Ohun tí mo ṣe, kò sóbìnrin tó lè ṣe ohun tí mo ṣe, but kọ́lọ́run kó san mí lẹ́san re. Ó ti yé yín. Case yẹn ń lọ. Ẹ kúrú pé mi ò sọ̀rọ̀ iṣẹ́. Ìgbà tí mo kọ́kọ́ máa ń jó, ìgbà tí mo wá wà nù oyún, mo wá jókòó, mo wá ń da yín lẹ́kọ̀ọ́: ẹ máa tọ́jú ara yín, ẹ̀yin èèyàn, ẹ máa tọ́jú ara yín. Ṣé mọ̀, mo fi kíní yẹn ṣe advert, màá rán agbádá gẹ̀rẹ̀jẹ̀ nígbà tí mo wà nù oyún. Gbogbo ìgbà tí mo heavy gan, mo ń ṣe advert kí n ṣáà lè tà. Tẹ́ bá rántí dáadáa, kí ni Mr. Lawal tí wọ́n lọ fún Ìjẹ̀gbá lóúnjẹ, owó oúnjẹ, wọ́n dẹ̀ lọbẹ̀ láti bá a sọ̀rọ̀ pé kò yẹ kẹ́yìn náà ṣe báyìí, kíníkan kíníkan kíníkan. Ṣẹpẹtẹ́rì wá rí pọ́n lọ fún Ìjẹ̀gbá ní owó tó lè fi jẹun nínú àhámọ́ tó wà, torí time tó yẹ kán release ẹ̀ kọ́ ló yẹ kán. Ìyẹn ò kan àwa. Tó bá ṣẹ̀, kí ìjọba kan rán lẹ́wọ̀n gbére, ìyẹn ò kan wa. Bí Ṣẹpẹtẹ́rì ṣe notice pé ok, wọ́n rẹ̀ pọ́n lọ fún Ìjẹ̀gbá ní owó nínú prison, wọ́n gbé voice note Mr. Lawal jáde ní straight. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní manipulate, wọ́n bẹ̀rẹ̀ sí ní manipulate. Abuke bully Mr. Lawal tí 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 Àríkẹ́ did a good job, because kí n tó dé ni Mr. Lawal ti kọ́kọ́ fẹ́ para ẹ̀. Ṣe mo pẹ́nu ṣó sọ fún wa wípé Mr. Lawal hate social media, pé kò like social media rárá. Mr. Lawal ò lè handle bully yẹn, máa ẹ fẹ́ para ẹ̀. Ṣe mọ̀, èmi náà ṣẹ̀ṣẹ̀ gbọ́mọ lọ́wọ́, wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ gbẹ̀san ọmọ tí mo ṣépè fún. Àmọ́ mo sọ fọlọ́run pé Ọlọ́run, ọmọ tó ní mo ṣépè fún yìí, tó bá jẹ́ pé tòótọ́ ni mo ṣépè fún, àbí mo ro aburú, jẹ́wọ́ agbára ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé inú mi ń dùn, tó bá jẹ́ pé mò ń gbèjà ọmọ yìí, tó bá jẹ́ wípé àwọn ọmọ yìí ló tì mí lọ ṣe kínní, Ọlọ́run má jẹ́ kí n kú, torí tí n bá bógun yìí lọ, tí n bá kú, wọ́n á láwọn rẹ́sàn gbà, wọ́n á ní kò tán díẹ̀ àwọn mú. Mo bẹ̀ sí ní ṣàdúrà fọlọ́run, mo bẹ̀ sí ní ṣàdúrà fọlọ́run, mo bẹ̀ sí ní ṣàdúrà. Tó bá kẹ̀mí kan lẹ́nu mi, má jẹ́ kí n kú fọ́tayọ̀. Ru ọlá àníyàn mi sọmọ tán ni mo ṣépè fọmọ ẹ̀ yìí, ru ọlá ìlàkàkà mi lórí ẹ̀, ru ọlá ìgbà tí ò séèyàn fún torúkọ ẹ̀ ń bàjẹ́ lọ tí mo dúró. Kíní ẹ bẹ̀rẹ̀ sí ní lọ bẹ́ẹ̀, lòkété bẹ̀rẹ̀ olórí bẹ́ ṣúkẹ́ṣúkẹ́. Ẹsábọ̀dù mú 360. Wọ́n bá sọ pé mo rán àwọn káwọn lọ pààyàn. Abuké bá sọ pé ẹ̀rí wà, pé ẹ̀rí wà, ẹ̀rí 150,000, pé káwọn lọ pa òun, pé káwọn lọ pa actress yẹn. Ọ̀rọ̀ yẹn pọ̀. Èmi dẹ̀ ní petition ahead of them. Wọ́n wá ní wọn ò rí petition tèmi mọ́. Wọ́n wá gbé mi nílé. Gbà tán gbé mi nílé, wọ́n rí i pé mo ní ẹ̀rí lọ́wọ́. Tó bá yẹ pé mi ò ní ẹ̀rí lọ́wọ́, wọ́n máa Because wọ́n ti gba court order, wọ́n ti gba detention order and all that lórí mi already. Wọ́n ti gba detention order, wọ́n ti gba everything. Wọ́n bọ́n yẹn máa remind ọ̀tá mi, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Bọ̀gbà táwọn ọlọ́pàá yẹn rí ẹ̀rí tó wà lọ́wọ́ mi, tán dẹ̀ rí pé ẹni tán purọ́ mọ́ mi pé mo ṣépè fọmọ ẹ̀, wọ́n rí gbogbo nǹkan tí mo go through lọ́wọ́ ẹ̀, táwa náà rí ẹ̀rí ta ní ẹ̀rí lọ́wọ́ mi. Ìwà ọlọ́pàá tí mo bá ń jọ yẹn, mi ò ever lérò pé irú ẹni yẹn ló máa lọ competition against me, because wọ́n ní pé ká parí ìjà, ti parí ìjà. Wọ́n ní ká ṣàwọn èèyàn, wọ́n ti dá sí. Èmi ò mọ̀ pé àwọn ọmọ yẹn ṣì ń ṣiṣẹ́ yẹn lọ. Mi ì mọ̀ rárá. Kọ́ tí mo kàn sọ fọlọ́pàá ẹni, sister, anybody tó bá gbé case mi, ẹ pé mi tí di speaker bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, anybody tó bá gbé case mi wá, ẹ bá wa parí ìjà. Ṣe ní ìgbà tẹ́ni ẹ wọlé, tí mo rẹ́ni tó wọlé, I feel so bad. Ó dẹ̀ nínú òun want case òun ní court. Mo dẹ̀ fi gbogbo ẹ̀rí hàn àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dẹ̀ sọ pé we cannot take this case to court, we can't, because ẹ̀rí wà, because tá a bá gbé dé court gan, wọ́n máa ní ká lọ ṣe ADR fún gbogbo yín ni, because kò sí, kò rán anybody. Because bí mo ṣe fún wọn lówó, àwọn ọlọ́pàá rí bọ́n ṣe dúpẹ́ pé ṣé mà, ebi ò ní pa yín, so kì í ṣòwò pé kán lọ pa ẹ́. And they settled it. They asked me to say sorry. Of course, mo jẹ́ ní sorry, because if not for blackmailer, kí ló cost mi àti pé tán bá ní mo ṣẹ̀ ẹ́, àṣàgbàlagbà, mo gbà pé mo ṣẹ̀ ẹ́. Tán bá ní mi ò ṣe dáadáa, mo gbà pé mi ò ṣe dáadáa. But kọ́lọ́run bá láàánú kó jọ, tóbìnrin bá dá wà, ó máa easy fún àwọn ẹni bí láti manipulate obìnrin. Tó yẹ pé mo lọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́ ni, ọkùnrin yẹn máa guide mi, mo ò ní bọ́ sọ́wọ́ blackmailer tó ní kí n jáde kí n lọ sọ gbọ́rọ̀ tí mo sọ, tí mo pariwo ń gbà yẹn. Deep down, tẹ bá rántí ijọ́ kan tí Esabod sọ wípé Ṣẹpẹtẹrì, ṣé mi ò rí pé kò fine, pójú ẹ̀ jojú arúgbó, gbogbo yín tẹ wà lórí Facebook, tẹ bá rántí, ah, mo ní màmá ẹ má sọ bẹ́ẹ̀ o, ó dẹ̀ wá fine o, tẹ bá rí shape ẹ ṣe rántí. Mi ìmọ̀ pé Esabod wà ní live chat. They were all working together. They were looking for something to nail me, to destroy me completely. Ṣùgbọ́n nǹkan kan wà tí ò destroy me, òun lè rí ọkàn mi àti inú mi, ìwà mi ni ò destroy me. Gbogbo ọ̀nà náà fi set me up. Nígbà yẹn, àwọn ọmọ mi ọba ńlá, everybody, àwọn ìyá yẹn ò mọ̀ pẹ̀lú àwọn Ṣẹpẹtẹrì ló ń disseminate fake information about me. Àwọn ìyá yẹn ń jáde, àwọn ìyá yẹn ń bú mi. Later táwọn ìyá yẹn mọ̀ tọ́, tí àwọn ìyá yẹn ò wá fẹ́ ṣèkà fún mi mọ́, ẹ rí i pé Ṣẹpẹtẹrì ó turn 360 lọ bá Esabod ni. Did you notice that? Did you notice that? Mo dẹ̀ maintain peace mi. Ọkọ tí mo dẹ̀ fẹ́, ẹni tó ní òye ni, tó ní ìmọ̀. Ọkọ mi dẹ̀ sọ fún mi, eléyìí báyìí, eléyìí báyìí, eléyìí báyìí. A dẹ̀ jáde bí ọmọkùnrin àtọmọbìnrin ṣe ń jáde, torí a rí pọ̀rọ̀ wọn ò ṣojú lásán mọ́. Gbogbo àwọn ọ̀rìn tó yẹ ká rìn, á rìn. Èyí tó yẹ ká gbé jáde fún wọn lọ́sàn-án, á gbé jáde. Tó yẹ ká gbé jáde fún wọn lóru, á gbé jáde. Ẹ má worry, mo wà bí. Èyí tó yẹ ká gbé jáde, gbogbo òrìn àjò tó yẹ ká rìn fún wọn, a bẹ̀rẹ̀ sí ní rìn. Ṣe mọ̀ pé mo ti pé méjì? Kò sí babaláwo tó lè gé orí mi mọ́, kò sí babaláwo tó lè tàn mí lọ́pa, kò sí babaláwo tó lè ṣe 419 fún mi. Mo ti lọ́kùnrin tó dáńtọ́ lẹ́gbẹ̀ẹ́. So because ìrìn yẹn, tí n bá dárìn, mo lè end up láti dìyàwó babaláwo, torí ogun yẹn pọ̀. Tí n bá rìnrìn yẹn, mo lè end up, wọ́n lè ṣèkà fún mi, wọ́n lè kò sí, because mo mọ̀ pé blackmailer wà after life ọ̀tá mi. Ó ti yé yín. So case yẹn ń lọ, abuké ń ṣe, ó ń dùn mọ́ Esabod, gbogbo wọn, wọ́n ń ṣe, ó ń dùn mọ́ wọn. PMP ń sọ fún wọn pé tí n bá tú àlájà lẹ̀, ẹ lè dààmú. Tí n bá tú lédì ilẹ̀, ẹ lè dààmú. So nígbà tí mo wá, tí òkété wá bẹ̀rẹ̀ fully, mo ń try láti explain fáwọn èèyàn. Òkété wá ń parọ́, ó lọ ọlọ́pàá. Òkété ṣé bá ní fídíò ẹ̀, ó rán ọlọ́pàá, àwọn ọlọ́pàá nà ẹ. Sorry, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Kíní ẹ bẹ́ jáde nínú kíní tó wà, ẹ jọ̀ọ́. Ah, ó ti rán ọlọ́pàá lọ sọ́dọ̀ ẹnu ìṣó, ọlọ́pàá ti na ẹnu ìṣó pa, gbogbo ara ẹ ti bẹ́jẹ̀. At least a ṣáà lè mú gbogbo àwọn ẹ̀rí yẹn síta. Mi ṣáà ti di speaker, a lè mú gbogbo àwọn ẹ̀rí yẹn síta. So wọ́n get attention àwọn ọ̀gá ọlọ́pàá àná, kì í ṣọ̀gá ọlọ́pàá yìí ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún àwọn blackmailers. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé wa from one police station to another. Tí ajíwẹ̀ bá gbọ́ta wa lẹ́nìí, Zone 2 àgbé bá Mr. Lawal lọ́la, Alágbọ̀n àgbé mi lẹ́nìí, Àbújá gbé Mr. Lawal. Ṣé ń gbọ́ mi o? Ọlọ́pàá wa ń gbé wa. Tálágbọ́n bá gbé mi lẹ́nìí, Zone 2 àgbé Mr. Lawal lọ́la, Abuja gbé mi lẹ́nìí, CP àgbé Mr. Lawal. Bí òkété ṣe bẹ̀rẹ̀ rẹ o, bí òkété ṣe bẹ̀rẹ̀ leléyìí. In a month, àwa súnlé mọ́. Tá bá gbára wa ń bí lẹ́yìn, àgbára wa ń bí lọ́la. Èmi mo ní kó má gbẹnu, èmi mo ní kó má gbẹnu ṣó o, pé kò sẹ́ni tó fẹ́ bá tọ́mọ o. Wọ́n wá bẹ̀rẹ̀, èmi náà kúkú wá fèsì wọn, torí àwọn ọ̀gá ọlọ́pàá tó ń ṣiṣẹ́ fún wọn, they are not ready to listen to our own side. So I decide to become a speaker. Èmi náà wá di sọ̀rọ̀sọ̀rọ̀ fúnra mi to defend my family. As time goes on, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní rethink, wọ́n bẹ̀rẹ̀ sí ní rethink. Tán bá gbé fún mi, mò ń gbé fún wọn. Tán bá pa irọ́, máa fi òtítọ́ ba irọ́ wọn jẹ́. Mo wá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, mo wá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, mo bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Ńgbà tá a dé CP, tẹnusọ gbé wa dé ọ̀dọ̀ commissioner of police. Ó ní ẹ àwa ṣàdàbí Promax. Mo dẹ̀ gbé date àdàbí Promax jáde. Mo dẹ̀ gbé date ọjọ́ tí Abuké Bẹ́gà ṣe ọdún èpè, tí Ẹsábọ̀dù ṣọdún èpè tó lórí bẹ́ẹ̀ ṣúkẹ́ṣúkẹ́. Wọn ò tiẹ̀ wo fídíò yẹn pé méjì. Wọ́n ní kán lọ ti ẹnu ìṣómọ́lé ní straight. Olórí burúkú obìnrin nìwọ. Kí lóbìnrin yìí ṣe fún ẹ? Ó ní ẹ kíní kan kíní kan kíní. Ṣó ní DNA lọ́wọ́ tó fi prove gbogbo? Ok, ṣọkùnrin ló ní gbogbo ọmọ ni? Ó ní ẹ no. Ẹ kí ló dé tó ṣe lọ bá àwọn family tí wọ́n ní àwọn ọmọ owó ẹ? Kí ni tí woman yìí pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yìí? Kò sí abiyamọ tó bá jorí àwọn wà káwọ́ lórí tó bá rí nǹkan tí àwọn òkété ṣe fún mi lọ́jọ́ yẹn. Wọ́n ti set mi, wọ́n ti kọ́kọ́ wálé láti Ìkẹjà, wọ́n fẹ́ wá arrest mi. Mi ò sí léńjọ́ yẹn náà ni. Pàtó dijọ́ kejì àbíjọ́ kẹta, mo wá lọ. Bí wọ́n ṣe rí ẹ̀rí báyìí, wọ́n ti ẹnu ìṣó mọ́lé ni o. Kán dẹ̀ gbé ẹnu ìṣó lọ sí court. Àwọn tí wọ́n ti fi rọ́ gbà, àwọn ọlọ́pàá tó ń bá wọn ṣiṣẹ́ ń gbà yẹn, àwọn ọlọ́pàá àná, wọ́n wá influence case yẹn pé wọn ò gbọ́dọ̀ gbé wọn lọ sí court. Ṣé ti yẹn? So we now work more on the traditional aspect of it. Talele ó ní mo bọ̀ máa block ele between you and first wife. Ṣé èmi àti first, ta ni first wife? Abóṣìírí, I'm going to block you. Ṣé ẹnu ìṣó àlè ni first wife? I'm going to block you o. Abóṣìírí, ẹnu ìṣó ni first wife, àlè ni first wife. Jẹ́ kó rí ìyẹ́ ẹ pé o. Fine boy, how are you? Mo wọ̀n ńlá iṣẹ́ wa pa. Ọlọ́run á gbé wa lékè. Mo wá padà, mo ń bọ̀. Máa block anybody tó bá ṣòṣì ń bí ni o.
Mommy propo.
Ta ni first wife? Àbílẹ̀ ìṣirè, máa block ẹ dànù. Ṣẹ́nu ṣó àlè ni first wife? So ẹnu ṣó recorded. Ẹ̀yin náà rí èṣù tó ṣe ẹnu ṣó. Ṣe rí pé èṣù tó ṣe ẹnu ṣó, the same èṣù yẹn ni ò gbàgbé abuké. Ṣe rí pé the same èṣù tó ṣe ẹnu ṣó níbi tí wọ́n ti fẹ́ fi mí ṣẹ̀sín, the same èṣù yẹn. Abeg, get me on, I want to wind up. Kán bá wa pé àwọn ọmọ yẹn náà. Ẹ rí pé the same èṣù ló ṣe ẹnu ìṣó, the same èṣù tó ṣe ẹnu ìṣó ló ṣe òkété ní 9 minutes. The same èṣù ló ṣe ẹnu ìṣó ní 9 minutes. Abeg, one of the charger, the black charger, please. Ṣe notice ẹ? The same èṣù tó ṣe ẹnu ìṣó tó fi record ọlọ́pàá tó fi dèrò ẹ̀wọ̀n ní 9 minutes, the same èṣù ló ṣe òkété. Kò sí nǹkan kan tẹ́ lè bá mi sọ nípa ìṣẹ̀ṣe o. Kò tí ì sí nǹkan kan tẹ́ lè bá mi sọ nípa ìṣẹ̀ṣe. Kò sí ẹni tó lè convince mi. Kò sí nípa ìṣẹ̀ṣe. Ẹ má bínú, bàtà mi wà nù mọ́tò. How are you, sọnù? Abeg, no close o. Help me pack my motor, my shoe inside motor. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní extension and charger. Àlà Àríkẹ́, Àríkẹ́, fún mi ní extension àti charger.
Extension and charger, báwo ni? Ẹ kú àtànà, ẹ̀yin náà ń gbẹnu sí. Ẹ jẹ́ n parí show mi.
Mommy, with the food inside.
Eh?
With the food.
Food, which food?
Take away inside there.
Yes, help me bring it, help me bring it. You see? Shey you understand? So bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Nígbà tí Abuké wá wá sí Nàìjíríà tó lóun fẹ́ kọ́lé, èèyàn kì í lékùté ilé ẹni kó fa padà. I told you guys, èèyàn kì í lékùté ilé ẹni kó fa padà. Ìgbà tí ó fẹ́ wá lóun kọ́lé, òun fẹ́ kọ́lé 50, à ń wò náà ni. Ó wá Nàìjíríà kínní, ó wá kejì, à ń wò náà ni. Gbogbo yín lẹ rí, èmi ò kúkú le, èmi ò le, èmi ṣá nǹkan tèmi ṣá, ibi tí mo ti ń ṣàdúrà, èmi ń dúró bóyá àdúrà yẹn máa gbà. Ní àná, màmá ọba ńlá wá pè mí bíi 5 minutes to ìgbà tó wá attack màmá yẹn. Màmá yẹn ní, "Lizzy, ṣé bọ́mọ yìí ṣe máa ṣe kínní ìgbélé tó máa máa ṣèkà báyìí?" Mo ní, "Màmí, ẹni tó bá gbọ́kàn lọ́lọ́run ní jogún òfò. Màmí, ẹ ní sùúrù, everything lọ́lọ́run máa ṣe." Tẹ bá notice mi, mo jẹ́dá tó wà confidential nínú gbogbo celebrity yín pátápátá. Lizzy Anjorin nìkan, àṣà 2019, ẹ mọ ìbẹ̀rẹ̀ mi, ẹ mọ̀ bóyá mo bímọ, ẹ mọ̀ yá mi, ẹ mọ̀ bàbá mi, ẹ mọ̀ anything nípa mi látijọ́ tí mo ti wọ film industry títí di 2020. Ẹ mọ̀ nǹkan kan pa because I don't talk. I'm a very very secretive person. Anything tó bá jọ mọ́ tèmi, mi ì tiẹ̀ fẹ́. Ibi tí n bá ti fa wàhálà, kẹ́ lọ mú wá. Tètè gbọ́mọ ẹ sókè. Ibi tí n bá ti fa wàhálà, ẹ lọ mú wá. Ibi tí n bá ti fa wàhálà o. Even nígbà tí mo fẹ́ ṣe party mi ní 2017, ọ̀rọ̀ èmi àti brother mi ní film industry, I thought I was fighting my brother because èmi àti wọn náà ni, èmi àtẹ̀gbọ́n yẹn nìkan ni ní film industry. Nígbà táwọn ṣẹ̀pẹ̀tẹ̀rì gbé ogun dé láàrin àwọn àti àwọn ìyàwó wọn, èmi nìkan mo dúró fún wọn, èmi nìkan mo ń ṣe dáadáa fún wọn, èmi nìkan ló jẹ́ pé gbogbo fíìmù tí mò ń ṣe, mo máa make sure pé mo fi wọ́n sí. Lẹ́ bá tún sá sábẹ́. Ńgbà tó yá o nìkan náà bá tún dé. Ńgbà tí yẹn náà bímọ l'Amẹ́ríkà, Lizzy Anjorin náà ló dúró fẹ́ nìyẹn. Lọlá Fúadúrì wà láyé, wà lórí Instagram, kọ́ ló máa fi kópa. Ńgbà tó pè mí sí iṣẹ́ ní New York, mo sọ fún alágbájáde wa ń bí o, ò dẹjọ́. Ó lóun ò ká sí wọn, òun ò ṣe ní ò dẹjọ́, ò dẹ̀ ṣe báyìí. Lọ́jọ́ náà lọ́hùn, ẹ̀yin ò sí ń bẹ̀. Ok, abẹ́yìn wà ń bẹ̀, ẹ̀ sí ń bẹ̀. Wọ́n ní wọ́n ń dáwó fún bàbá Sùwé. Mo ti pe Yomi Fábíyì, mo ti gba account details, mo ti sàn wọn bá owó tí mo san nọba tún ní Lizzy ní o, Lizzy ní kó má dáwó fún bàbá Sùwé o, Lizzy ní o, tí n bá ṣe báyìí ọ̀rùn fún wọn, tí n bá ṣe báyìí wàhálà yẹn sóòpọ̀. Ká ní mo ṣe èmi tí mi ò kì í sọ̀rọ̀, àfi bí wọ́n ṣe sọ Lizzy Anjorin, bí wọ́n ṣe sọ di nǹkan tí wọ́n rí lẹ́nu. Ọ̀rọ̀ tí mo sọ lọ, màmá ọba ńlá, mo ní, "Màámi, ẹ má worry, èmi lèmi mọ nǹkan tèmi ń ṣe náà, èmi mo mọ nǹkan tèmi ń sà. Nǹkan tí mo dẹ̀ ń sà, ó ń sọ fún mi pé kó tó kúrò lẹ́kọ̀ọ́ máa pàdé àgbákò. N tèmi ń sà, ó ń sọ fún mi pé kó tó kúrò láyé, ó máa kàgbákò, pé kí n ní sùúrù, pé kó tó kúrò ní Èkó, ó máa kàgbákò, pé kí n má worry." So ìgbà tí èmi àti ayaba náà sọ, ayaba, ẹ ní sùúrù, like 2 days to ayaba, kò ságbára ta fẹ́ ṣe. Ngbà tán tún fẹ́ lọ fọlọ́pàá gbé tí DPO àdúgbò yẹn tó escape ẹ̀, ngbà tó escape, nǹkan tèmi ń sà ń sọ fún mi pé ó máa pàdé àgbákò sẹ́. Ah, kí ni ẹ tún sọ fún mi pé ṣé mi ò ní gbàgbọ́ ni? Babalábúlé sọ fún mi pé ṣé mi ò ní gbàgbọ́ ni? A ló máa pàdé àgbákò. A ní kí n ṣe báyìí, kí n ṣe báyìí, kí n ṣe báyìí. Ẹ gbọ́ bí abuké àti ṣẹ̀pẹ̀tẹ̀rí ṣe wá gbé ogun ètò. Èmi àti yín ní ti tòótọ́, inú kan máa gbé mi lékè, mi ò máa jókòó sẹ́yìn káńtà rí. We have more than 22 cases ní court pẹ̀lú abuké bẹ́gà. A ṣẹ̀ṣẹ̀ ní mẹ́ta míì pẹ̀lú ṣẹ̀pẹ̀tẹ̀rì, making almost 25 court cases. Ẹ gbọ́ mi, Mi ò mà dẹ́yìn káńtà rí, torí pé tí wọ́n bá gbé ogun yẹn dé tán, bá wá arrest mi nílé báyìí, àbí tọ́lọ́pàá bá mú invitation wá, tí n bá dé tí mo gbé ẹ̀rí débẹ̀ pẹ̀lú time and date, ọlọ́pàá máa ń padà sọ pé káwọn náà máa bọ̀ ni. Ọlọ́pàá máa ní kán máa bọ̀ ni. Ọlọ́pàá máa ní kẹ́ máa kán máa bọ̀. Ẹ wo bí ogun yẹn ṣe le tó. Èyí túmọ̀ sí wípé kò sí bó ṣe lè máa rí èèyàn pé aláìda ni wọ́n, tí wọ́n bá ń ṣe dáadáa níwájú Ọlọ́run behind the closed door, kò sí ogun tó lè gbé tí wọ́n máa lo àwẹ̀ mọ́gbà ni o. Òun lẹ ṣe rí pé mo ń lo kádàrà gbogbo àwọn tó gbé ogun tì mí mọ́gbà. Ẹ wo gbogbo àwọn tó gbógun tì mí pátápátá, ẹ bá mi rántí ẹyọ kan nínú wọn tó ti wá yà mí kọjá àbí tó ṣoríire jù mí lọ títí mo Ṣẹpẹtẹrì. Ṣẹpẹtẹrì dúró sábẹ́ nínú ìgbéyàwó mi yẹn, ó dúró sábẹ́, ó sá sínú, ó yin ọfà burúkú síta. Torí Ṣẹpẹtẹrì àtẹlẹ́yìn gánmugànmú kan, wọ́n jọ máa ń gbé ẹnu ìṣó, wọ́n jọ máa ń fi wọ́n ṣaṣẹ́wó ni. Tẹ bá dé péjì ẹnu ìṣó, ẹ rí pé ó máa ń celebrate wọn, but Ṣẹpẹtẹrì sápamọ́. Wèmí mọ̀ pé Ṣẹpẹtẹrì ó ń ṣàbúrú yẹn, but ṣé kí n tún lọ ṣe mistake, irú mistake tí mo ṣe ní 2019? Ẹni irọ́ ló ń pa, irọ́ ni o, gbẹgbẹgbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ. Mo wá dákẹ́ because mo need láti fúnra mi, mo need láti fún yín ní sùúrù, mo need láti ṣe sùúrù kẹ́ ẹ lè rí ọwọ́ Ṣẹpẹtẹrì. Even tẹ́sábọ̀dù bá ń bú mi, Ṣẹpẹtẹrì àní ride on, move on, go on. Ta ló lè mọ̀ pé Ṣẹpẹtẹrì àti Abuké Beggar, they are working hand in hand? Tẹ́ bá wo Ṣẹpẹtẹrì, Amebo Gist pẹ̀lú Gistlover, the same person ló ń ṣe, ló ń kọ nǹkan bẹ̀. Ta ló lè mọ̀ nínú yín pé Ṣẹpẹtẹrì àti Abuké Beggar, they are under Amebo Gist? Because ó ti lo Instagram fún mi títí, ó rí i pé mi ò ṣubú, ó wá ṣe Amebo Gistlover. Oye, mo dẹ̀ ń sọ fún, má wá fún mi o, má wá fún mi o, don't come for me. Gbogbo yín lẹ rí mi tí mò ń sọ fún Gistlover pé má wá fún mi, dó sórí ọwọ́ ara ẹ, mi ò wá fún ẹ, because I have a lot of things against her. Ó ń fún yín, ó ń parọ́ fún yín pọ́kùnrin lòun, kò kí ń ṣọkùnrin, obìnrin ni. Àwa mọ̀ bọ̀, à ń wò. Ẹ rí i pé ó wá fún mi, ìgbà tó rí i pé agbára òun ò ká mi, ó wá face mi face to face. Òun ta facing gutter, ashbeast, ashbeast, gbogbo yín lẹ rí. This is èèyàn tó ti bully mi bí kí n kú tí mi ò sọ̀rọ̀. This is èèyàn tó jẹ́ wípé ó ń lé mi kiri ni. Níbi tó ń lé mi dé, ó wá rent ilé sí 5 street away. Ẹ dẹ̀ gbọ́ tábùkẹ́ bẹ́gà sọ fún yín wípé òun ló máa ń ṣílẹ̀kùn fáwọn nítorí ilé wa ó ní code. Òun ló máa ń ṣílẹ̀kùn fáwọn. Abuké bẹ́gà tún júwe pé omi kan wà nítòsí ilé wa, ibẹ̀ làwọn máa ti ara wọn sí láì ṣe mi. Gbogbo yín lè rí, láì fọwọ́ kan òkété, láì fọwọ́ kan Ṣẹpẹtẹrì, wọ́n ṣubú níwájú Ọlọ́run àbí wọ́n ṣubú? Láì fọwọ́ kan Ṣẹpẹtẹ, láì dárúkọ anybody, láì wá fún wọn, ṣé ilẹ̀ yọ̀ wọ́n gẹ̀rẹ̀ àbí ilẹ̀ ò yọ̀ wọ́n gẹ̀rẹ̀? I want you to take this lesson today. Jésù ò ní gbà ẹ́ tó bá bẹ́ séṣù. Jésù kò ní gbà ẹ́ sílẹ̀. Mo rí àwọn asiniwáyé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pe Jésù lálẹ́ àná nígbà tán kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí bẹ́gà lọ́wọ́, àbùké lọ́wọ́, tán tì mọ́ ẹ̀yìn, tí wọ́n tì mọ́nú cell pẹ̀lú ẹsẹ̀. Wọ́n wá ń pe Jésù. Níbo ni Jésù ti fẹ́ dá yín lóhùn? Kí lẹ ní tẹ fẹ́ fi sórí tébù fún Jésù? Àdàbí wo lẹ fẹ́ pè fún Jésù? Ṣé àdàbí tí ò ṣàbùrú ni, àbí àdàbí tí ò bully ẹni tí ò pàdé rí, àwọn tó ò mọ̀ tán wọn? Ó dẹ̀ bully wọn, ó bully bàbá Kàsálí, ó báyé fún mi Beauty World jẹ́, ó báyé anybody jẹ́, oríire ẹbí apààyàn, oríṣi apààyàn bí iṣẹ́ gidi. Ó wá ń pe Jésù lẹ́yìn tí Jésù ti hand over ẹ fún èṣù. Ó wá ń pe Jésù. Irú Jésù wo? That is why àwọn tó ń sin Ọlọ́run jù láṣọ wọn pọ́n jù. I am telling you today, àwọn tó ń sin Ọlọ́run jù ni aṣọ wọn ń pọ́n jù.
Àwọn tó ń sin Ọlọ́run jù ní ogun ńlá ń dojúkọ, because some of them are evil. Kẹ ẹni tẹ́ ẹ pàdé rí, ẹni tó ń jó láti tajà lórí online, ẹ mọ story ẹ, ẹ mọ nǹkan kan nípa ẹ, ẹ dẹ̀ gbé ogun tì í, ẹ dẹ̀ lọ gbé ọlọ́pàá lọ́dọ̀ commissioner, lọ́dọ̀ IG, lọ́dọ̀ ẹ dẹ̀ gbé ogun. Gbogbo abiyamọ dẹ̀ ń wò yín. I can never trust Yorùbá in my life. I will do my best, I will try my best láti ran àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lọ́wọ́. Ẹ wá ní wípé èmi ń jà fúnra mi ni, mi ò jà fọlọ́pàá. Ṣẹ́yìn ni kí n jà fún? Mi ò léèyàn. Ibi tíjọba bá ń lọ ni máa bá wọn lọ, ibi tọ́lọ́pàá bá ń lọ ni máa bá wọn lọ. Mi ò léèyàn. Ẹ̀yin tẹ́ ń wọ́nà tẹ́ fẹ́ fi rán mi lẹ́wọ̀n gbére, ṣé kírú mi wá jáde kí n máa bá yín bú ọlọ́pàá ni, àbí kí n máa bá yín bú ìjọba tí mo rí ogun tẹ́ ẹ ti fi ojú mi rí? Even tí n bá ní nǹkan tí mo fẹ́ sọ nípa ọlọ́pàá àbí ìjọba, it's going to be well constructive. Ẹ̀yin lọ́lọ́run fi iṣẹ́ ìbà lórúkọ jẹ́ àti ìbaniláyé jẹ́, ẹ̀yin lọ́lọ́run fi rán, kò kí ń ṣe mi. Wọ́n ní orí yeye ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Àìmọye èèyàn tẹ́ ti rán lẹ́wọ̀n, ìbílẹ̀ ti rán èèyàn lẹ́wọ̀n, tẹ́ ló kó fóònù o, ó jí fóònù o, ẹ tún ṣe gbá, ẹ tún ẹ dẹ̀ blindfold brain ní gbogbo Yorùbá débi pé gbogbo àwọn olórúkọ ò fẹ́ rí ẹni yẹn. Ta ló fẹ́ bá o lè ṣe àbálọ àbábọ̀? Lẹ́yìn ọdún 7, wọ́n wá ní arákùnrin yẹn ò jalè, pé kò sí ẹ̀rí pó jalè, ẹ dẹ̀ gbé lọ sí ẹ̀wọ̀n ọdún 7. Ìjẹ̀gbá náà, ibi la máa wà níjọ́ ọjọ́ kan tẹ́ máa tú àṣírí ara yín lórí ọ̀rọ̀ ìjẹ̀gbá. But gbogbo ohun tẹ́ ẹ sọ fọ́mọ aráyé ń sìn pé ó fẹ́ ó fàdíya ń tá a máa gbọ́ náà nìyẹn. Àmọ́ ìjọ ọjọ́ kan tún ń bọ̀ tó jẹ́ pé bí la máa jókòó sí, tó tún máa sọ wípé irọ́ ni. Ẹ èmi náà wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún yín padà. I will put it upon myself to support Nigerian police. I will put it upon myself to support Nigerian police. I will put it upon myself to support Nigerian government. Because mi ò ní ènìyàn, mi ò ní ènìyàn, mi ò ní ènìyàn lẹ́yìn Ọlọ́run ọba nìkan. Mo dẹ̀ máa dúró. Ìran Gistlover ò ní gbé orí mọ́. Ẹ̀ẹ́dẹ̀ nípa ọmọ Yorùbá kankan mọ́, ẹ̀ nípa ọmọ Yorùbá kankan mọ́. Ṣé tijọ́ tí Abuké Bẹ́gà sọ wípé mo lọ jí fóònù ní ọ̀dọ̀ ẹnu òṣò, ó ní Lizzy Anjorin is an assassin. Àbó nǹkan ló sọ bẹ́ẹ̀. Ó ní aya killer, ó ní highway robber. Gbogbo ẹ̀ ló ní time and date. Tá a bá débi tá à ń lọ, á wá fún wọn ní date ibi tí mo ti ṣe show fún kó tó pè mí ní aya killer, aya assassin, highway robber. Á fún wọn ní date and time. Àbí àwọn time tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, èmi náà kọ petition mi dání. Esma olúwa mi àbí ẹ̀sà olúwa mi, petition number one, it was not attended to. Petition number two, of police did not do anything. Petition number three, ngbà tádájọ́ gan bá máa rí petition bíi 15, àwa wa adájọ́ tó máa sọ wípé mo ṣe defend ẹ̀mí mi ní time tí mo stand up against you bullies. Gbogbo nǹkan tó dá bí Lizzy, Lizzy tó jẹ́ wípé lásìkò ọdún yìí a máa jápò rice, a máa jápò turkey, a máa já ẹ mú gbogbo ẹ̀ fọ́ lójú. Ìwọ Àbùké Bẹ́gà, wà tún wá ṣọ́ mi dé ṣọ́ọ̀bù mi, ó dé ṣọ́ọ̀bù lánàá, gbogbo ẹ̀ ló fi hàn. Gbogbo fọ́tò ilé mi, gbogbo fọ́tò ṣọ́ọ̀bù mi ló fi hàn, gbogbo àdírẹ́sì mi, ṣẹpẹtẹ́rì náà, gbogbo code ilé mi ló gbé sórí íńtánẹ́ẹ̀tì, gbogbo fídíò bẹ́ẹ̀ ṣe ṣe gbogbo ẹ̀ níjọba. Ìjọba tó bá wá rí, adájọ́ tó bá rí gbogbo ohun tẹ́ ẹ ṣe pẹ̀lú date and time, tó bá wá ní kẹ́ ẹ máa lọ, àtúwá kí la fẹ́ ṣe? Àwa bí àwa sọ fún gbogbo Nàìjíríà pé ìjọba mà ní kí Àbùké Bẹ́gà máa lọ o. Ibi ni mo wà, gbogbo yín lẹ rí táwọkáwọ àgbésùnsù lẹ́lẹ́ tó ń pariwo ọ̀rọ̀ ilé ẹjọ́ o, ọ̀rọ̀ ilé ẹjọ́ o, láì serve mi ìsọ ha. Nígbà tán kúrò lọ́rọ̀ ilé ẹjọ́ tán, wọ́n tún gba zone two lọ, wọ́n tún lọ competition against mi, mi sọ á. Àwọn náà tún palẹ̀ mọ́ kí lórúkọ ẹ̀, ìwé tán fi invite mi, àwọn náà tún post ẹ̀ pẹ̀lú phone number ọlọ́pàá àti signature ọ̀gá ọlọ́pàá. Àbí Gbogbo yẹn náà, ibi tá a bá déwájú ilé ẹjọ́, bóyá adájọ́ á ní kán máa lọ ni. Gbogbo ṣé ò tó ṣe fún Mr. Lawal, bóyá adájọ́ máa ní kó máa lọ ni. Àbí ti afọ́jú tó lòun ní òhò mi lọ́wọ́, ó dẹ̀ kúkú ti sọ, ó la rán òun iṣẹ́, kò dẹ̀ lè parọ́. Irú àwọn iṣẹ́ tá a rán pé kó lọ pààyàn, á sọ. Time and date don't lie. Ṣáà wá dẹ̀ wá gbogbo iṣẹ́ tá a rán tó fi warrant pé ó ní òhò mi lọ́wọ́, gbogbo ẹ̀ náà ni wọ́n máa yọjú. Gbogbo ibi tó ti ń sọ pé tán bá ní kóun lọ pa ọ̀tá mi, òun ò ní mú mi move an inch, gbogbo ẹ̀ ládájọ́ máa listen sí. Tá bá wá rí èèyàn kan nílẹ̀ Yorùbá.